Ọkọ mi, ó yá, kọrin fún mi.
Ah, ó dáa náà, jẹ́ kí n pè ọ́ láṣàkẹ́ nítorí ẹni àṣà ká lè máa kẹ́ni ọ́.
Aláṣàkẹ́ yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Ẹni àṣàká tó kẹ́, ó ń dán bí egbin. Àṣẹ̀ṣẹ̀dé oṣù, abara tíntín.
Àṣàkẹ́, Àṣàkẹ́ mi ọ̀wọ́n. Aláṣàkẹ́ mi yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ dé oṣù, àbàrà tíntín. Gbogbo ṣe ń jẹ́ ká máa rẹ́rìn músẹ́músẹ́. Àṣàkẹ́ mi, ẹni àṣà ká lè máa kẹ́. Láàárín àtọ̀ mílíọ̀nù, àṣà ó sọ́tọ̀ ká lè máa kẹ́ ọ ni. Amongst millions of sperms, you were picked and selected to shine and manifest your beauty on earth.